Nínú ṣẹ̀ríà wa, aláwọn ìdájọ́ oríṣi márùn tí máa ń rọ̀ mọ́ àwọn nǹkan tá à ń ṣe àti ń tà ṣe. Gbogbo àwa mùsùlùmí ló sì yẹ ká mọ̀. Aláwọn àdájọ́ oríṣi márùn tó rọ̀ mọ́ ń tà ń ṣe àti ń tà ṣe, eléyìí tí mùsùlùmí tó yẹ kó mọ̀. Ìdájọ́ alákọ̀ọ́kọ́ òun náà ní ká sọ pé ọ̀ràn àyàn ní nǹkan, ẹ̀yin náà ti gbọ́ rí. Ìdájọ́ ẹlẹ́kejì òun náà ní ká sọ pé súnà ní nǹkan, ẹ̀yin náà ti gbọ́ rí. Ìdájọ́ ẹlẹ́kẹta òun náà ní ká sọ pé nǹkan yìí ṣíṣe àtàìṣe fún nǹkan yìí dọ́gba, ẹlẹ́kẹta nù. Ìdájọ́ ẹlẹ́kẹrin òun náà ní ká sọ pé nǹkan yìí o èèwọ̀ ni, haram. Ìdájọ́ ẹlẹ́karùn-ún òun náà ní ká sọ pé nǹkan yìí o makruh ni, ntakórìíra ni. Tó eléyìí ni àwọn àdájọ́ eléyìí tó jẹ́ al-ahkamu at-taklifiyyatul khamsa, àwọn àdájọ́ tó ní í ṣe pẹ̀lẹ́sìn tó lu alábọ̀ wá lọ́rùn, àwọn àdájọ́ náà jẹ́ márùn. Wọ́n bá bi ọ́ léèrè, àwọn wo làwọn àdájọ́ márùn tó lu ẹlẹ́dàá wa tó ní kọ́ rọ̀ mọ́ àwọn nǹkan tó ń lábọ̀ wá lọ́rùn? Sọ fún wa pé wájibun wa mandubun wa mubah wa haramun wa makruh. Gbogbo àwọn àdájọ́ márààrún yìí iná lọ ṣe sára ọ̀sùyàm.